Lizzy J, àròpin ní tọmọ ènìyàn, mo rò ẹ́ pin. Yá, mo rò ẹ́ pin o. Tí má ní kẹ́kọ̀tì ní kẹ́kọ̀tì o. Lizzy J, mo challenge ẹ kó ṣe nǹkan tí mo ṣe pẹ̀lú nǹkan méjèèjì tí Ọlọ́run fún ẹ yìí. Ṣó ti rí? Àwọn ni o. Ìgbà yìí lọ́la mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Olúwa ló ní glory. Ó ń ró kìkìkì. Ó ń ró. Tó bá ti fẹ́ ṣe ti tèmi ò ní kó bẹ̀rẹ̀ fídíò pẹ̀lú ẹkún o. Torí ẹ̀ ń pẹ́ blackmail rẹ̀ emotionally. Ṣó ti gbọ́? Ṣó ti rí? Mo dí ẹ, Lizzy J, Bọ́lá, mo dí ẹ, mo challenge ẹ kó ṣe nǹkan tí mo ṣe yìí. Àtàbúrò ẹ̀ tó ní Daríṣọlá náà. Ìkan ògbé kan, mo rò ẹ́ pin gangan ni o, ṣó ti rí? Ó ti rí pé kò sí nǹkan kan mẹ́. Ló ti rí. Mo expect reply. Thank you, my love.
Okay, Tósìn, mo rí i pé o ṣáà ń insist pé kí n ṣáà ṣe challenge yìí ṣá. Kò sí wàhálà. Òun rèé, ṣó ti rí? Èmi ti gbà fọlọ́run, kò síbi tó fẹ́ dúró sí ń bẹ̀. Kò síbi tó fẹ́ dúró sí ń bẹ̀. Now let's now come back to you, Tósìn. Èmi ti gbà, mo lose challenge yìí. Ó yá, everybody, I lost on this challenge. Ó yá, ẹ wá bá mi sọ fún Tósìn. Tósìn, ó yá, tíwọ náà bá wá tó bẹ́ẹ̀, sórí pé mi wọ bra, sórí pé mi wọ bra, sórí bí mo ṣe dúró, sórí kémi wọ bra tí mo dẹ̀ ṣe fídíò yìí. Tó bá bí ẹ dáa, Tósìn, ó yá, ìwọ náà ṣe fídíò kó o má lo bra. N tó kó sáyà yẹn, yọ bra ń bẹ pàtì, kó o wá ṣe fídíò. Tó bá ti bí ẹ dáa, já wo bó ṣe rí. Kì í ṣe pé tó ṣe dùn mí o, kò dùn mí o. I didn't pay, he didn't pay me, I wasn't paid, he didn't pay me anyhow. But tó bá bí ẹrẹ, Tósìn, Tósìn, yọ bra pàtìláyà, kó yọ, kó o ṣe fídíò bẹ́ẹ̀ mi ṣe ṣe fídíò. Bí mo ṣe ṣe fídíò yìí, ìwọ náà ṣe fídíò bẹ́ẹ̀, já wo bó ti rí. Ẹ jẹ́ kí gbogbo wa dà á lẹ́ka tún sà. Èmi sáà ti da tèmi lẹ̀. Tósìn, tó bá bí ọ̀dà, ó yá, ìwọ náà da tiẹ̀ lẹ̀, já wọn sà fúnra wa, jájọ mọ́ bára wa sà. Wọ́n bá ti bí ọ̀dà, dà á lẹ̀, dà á lẹ̀, dà á lẹ̀, mọ́ lo bra, dà á lẹ̀, já mọ́ tún sà, já mọ́ sà.